Àgbẹ̀ ló làwọn aró o, àlùkò ló làwọn oṣù, ṣebí lékelèké lékelèké làwọn ó sì kẹfun bí ọmọdé bá làwọn igbe yeye ní ké. Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé Lady B, ọ̀gá kan ṣoṣo ọmọọṣẹ́ púpọ̀. Eléèlé ní August 11, 2023, òtúmọ̀dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé. Abọ́sẹ̀dé, wàá máa lọre, wàá máa bọ̀ ọ̀rẹ́ láṣẹ tọlọ́run ọba. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Tán bá ní ta ló ní máa kí ọ, ta ló ní máa gẹ̀ ọ́ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ẹ̀gbọ́n rẹ One Touch, ó ní kí n máa kí ọ, kí n máa gẹ̀ ọ́. Àbúrò rẹ Olúwaṣẹ́gun, ó ní kí n máa kí ọ, kí n máa gẹ̀ ọ́ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ìkòròdú nílé ìyá tó gbé bí ọlọ́mọ, ọmọ pómúlérò mọ́jà lẹ́kàn. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ Kòròdú, ọmọ ẹlẹ́kùn mẹ́dẹ́mẹ́dẹ́? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Àbúrò rẹ Kẹ́mi Sọ́lá, Kẹ́mi Sọ́lá, ó ní kí n máa kí ẹ̀gbọ́n òun Abọ́sẹ̀dé fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ọmọ Bùkọ́lá, ọmọ Bùkọ́lá Àṣàkẹ́, Àṣàkẹ́ Àdé, àwọn tí Libya, ó ní kí n máa kí ẹ̀gbọ́n òun Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé Lady B, ọ̀gá kan ṣoṣo ọmọọṣẹ́ púpọ̀ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní òkè òkun tó wàyẹ, ó ní ó kẹrù, ó kẹrù, ó kó padà wá sílé bàbá tó gbé bí ọlọ́mọ. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ọ̀rẹ́ rẹ Success Oyíndàmọ́lá, Oyíndàmọ́lá, ó ní kí n máa kí ọ, kí n máa gé ọ. Ó ní àtẹ̀pẹ́ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà, ó ní ó tẹ̀lé bàbá tó gbé bí ọlọ́mọ pẹ́ láṣẹ tọlọ́run ọba. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Aya tí mọ́nì, aya tí mọ́nì, ó ní kí n máa kí ọ, àwọn tó lówó ti Libya, ó ní kí n máa kí ọ, kí n máa gé ọ. Ó ní ire lójú owó rí, ó ní ire lójú rẹ yóò máa rí láṣẹ tọlọ́run ọba. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Àwọn tí bọ́gà bọ́gà bẹ̀gẹ́sì, àwọn tí bọ́gà bẹ̀gẹ́sì, believe in God, ó ní kí n máa kí Abọ́sẹ̀dé fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní lágbára Elédùmarè, ó ní àrígiṣẹ́gi tó bá ti ṣẹ́gi, ó ní orí ara rẹ̀ níṣẹ́ lé láyé. Ó ní òkìtì ọ̀gọ́ tó bá ti jì, ó ní orí ara rẹ̀ níjì ilé. Ó ní ẹni bá rojọ́ rẹ̀ níbi kí ibi máa jẹ́ tiwọn. Ó ní ẹni bá rojọ́ rẹ̀ níre kí ire máa jẹ́ tiwọn. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ẹ̀pẹ́ ẹ̀pẹ́ ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ ẹ̀pẹ́, ọmọ ẹ̀pẹ́, ọmọ ẹlẹ́ja tútù tiwa. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ ẹ̀pẹ́, ọmọ nípa àbàjá. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ ẹ̀pẹ́, ọmọ nídà má jẹgi má jẹ ènìyàn. Ṣé bí ìran tìyín lọmọ oníkùránì, òun lóríkì ilé bàbá tó gbé bí ọlọ́mọ. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ ẹ̀pẹ́, ọmọ apẹja fúnni lẹ́ja jẹ. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ nígbẹ̀yìn òmàná. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Tó bá di ọjọ́ orò, wọn ní ká ná màmá wálé. Bó àná bá wálé, ṣe bí orò ní ó gbà ná lọ. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ lóbì kan wọ́n wọ́n ti ní wọ́n. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ lóbì kan wọ́n wọ́n ti ní wọ́n. Abọ́sẹ̀dé, máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ kúkúrú lọ sán. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ gúngùn gbọ́ọ̀rọ̀ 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 lóru. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ akélúgbó kẹrù ó bara ọ̀nà. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ akéwúgbẹrú. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ àṣàdúrà gbọrẹ. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé Lady B, lágbára Elédùmarè, ire ire lójú owó rí, ire lójú rẹ yóò máa rí láṣẹ tọlọ́run ọba. Ọmọ tó rọ́bọ́tọ́ bí ọká, ọmọ pupa làbò tó so yòyò, ọlọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ láàròjẹ. Ìwọ lẹni ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún. Oníbẹ̀lẹ̀ yóò jáyẹ ẹni, ṣebí yóò jalè ẹni. Ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà kú ni. Ṣebí ìwọ ni ìwọ lọ máa rìn gbẹ̀lẹ̀ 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 bẹ́ẹ̀ ní ẹgbẹ́ dùn ẹgbẹ́ òkúkú dùn ọ́ rárá. Ṣe bí akọ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ pupa làbò tó so yòyò, ọlọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ láàròjẹ. Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé Lady B, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.